Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù, Jésù mo júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù, Jésù mo wá júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù, Jésù mo wá júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù, Jésù mo júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù, Jésù mo wá júbà. Ẹ̀mí mímọ́ mo júbà rẹ, bàbá o mo júbà, ayérayé mo júbà rẹ o. Jésù á wá júbà lówùúrọ̀ yìí o, á wá júbà rẹ, bàbá o á wá júbà láàárọ̀ yìí o, á wá júbà rẹ, bàbá á wá júbà rẹ. Ìbà rẹ Kristi, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù, Jésù á wá júbà rẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A kí wa pé a kú ojúmọ́ òní tí í ṣe ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2022. Ayọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé. Bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà, gbogbo àlá ibi, àlá ibi, ìran ibi tí ẹ ti lá lórúkọ Jésù ayé dànù. Nítorí ìdí èyí la ṣe gbé ètò yìí kalẹ̀, gbé gbogbo iṣẹ́ tí òòtá ti lè fi òru ṣe, tó fi òru gànjọ́ ṣe lórí ayé yín láti máa fi àkókò ìbàjẹ́. Gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe nígbà tẹ́ ẹ sùn, gbogbo irúgbìn tí wọ́n fọ́n sínú ayé yín nígbà tẹ́ ẹ sùn, lórúkọ Jésù àfàtúkúrò àti dáná sun. Gbogbo ìran ibi, àlá ibi, ìsọtẹ́lẹ̀ ibi, ìgbòkègbodò ọ̀tá lórí yín agbẹ́sẹ̀lé, asọ́dasán, ó rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa lórúkọ Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní la mú tọ̀ wá wá. Òun náà ni a ń rí nínú ìwé Léfítíkù orí 19, Léfítíkù 19, ẹsẹ̀ 32, verse 32. Ó kà báyìí wípé kí ìwọ kí o sì dìde dúró níwájú orí ewu, kí o sì bọ̀wọ̀ fún ojú arúgbó, kí o sì bẹ̀rù Ọlọ́run rẹ, èmi ni Olúwa. Ẹ tún gbọ́, kí ìwọ kí o sì dìde dúró níwájú orí ewu, kí o sì bọ̀wọ̀ fún ojú arúgbó, kí o sì bẹ̀rù Ọlọ́run rẹ, èmi ni Olúwa. Ó ti dára fún yín. Ọ̀rọ̀ náà, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa fún ọjọ́ tòní, ó ní bíbọ̀wọ̀ fún àgbà. Àwọn wo la pè ní àgbà? Ìyẹn ni ẹni tó jù yàn lọ. Kì í ṣàrúgbó, ẹni tó jù yàn lọ, ẹni tó jù yàn lọ, adarí ènìyàn, ẹni tó jù yín lọ, bóyá lẹ́mìí, bóyá nípa tara, lọ́jọ́ orí, ẹni tó jù yàn lọ. Ẹ̀yin ló gbé bíbọ̀wọ̀ fún. Mo bẹ̀ ẹ jẹ́ kí a sáré bọ́ sí àárín gbùngbùn kókó ọ̀rọ̀ náà ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpè láti bọ̀wọ̀ fún àgbà. Abala ìkejì ni ìpele ọ̀nà tí a lè gbà bọ̀wọ̀ fún àgbà. Abala ìkẹta ni ìdí tí a fi ní láti bọ̀wọ̀ fágbà. Ní abala àkọ́kọ́, ìpè láti bọ̀wọ̀ fágbà, ẹ gbọ́ gbólóhùn yẹn, Leviticus 19:32. Ó ní kí ìwọ kí o dìde, kí ìwọ kí o sì dìde. Thou shalt rise up before the holy earth. Ẹ gbọ́, ó ní kí ìwọ kí o sì dìde níwájú orí ewu. Ǹyò, orí ewu, orí ewu, kó o dìde níwájú orí ewu. Ìpè ni. Ó ní kí o sì bọ̀wọ̀ fún ojú arúgbó. Ìpè ni. Kí ni a pè ní bíbọ̀wọ̀? Ìyẹn ni pé ṣíṣe àpọ́nlé, respect, bíbọlá fún, bífuyì fún. Kì í ṣe pé bóyá kéèyàn sọ àgbàlagbà di òrìṣà tí wọ́n ń bọ kọ́ là ń sọ, ṣùgbọ́n láti bọ̀wọ̀ fún wọn, láti pọ́n wọn lé, láti yẹ wọn sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run pè nítorí pé àgbàlagbà ló náà, àgbàlagbà tó ju àgbàlagbà lọ ni. Ọlọ́run ní ìlànà o. Téèyàn bá gba Ọlọ́run gbọ́, ó gbọ́dọ̀ mọ ìlànà rẹ̀, ó gbọ́dọ̀ mọ ẹ̀kọ́ rẹ̀. Ara ẹ̀kọ́ rẹ̀ nìyí, ìpè Ọlọ́run ni láti bọ̀wọ̀ fún àgbà. Abala ìkejì, èyí ni ìpele ọ̀nà tí a lè gbà bọ̀wọ̀ fágbà. Ìpele ọ̀nà tí a lè gbà bọ̀wọ̀ fágbà. Èkíní, nínú ọ̀rọ̀, ó ti ní béèyàn tí máa ń bá àgbàlagbà sọ̀rọ̀. Ó ti ní béèyàn tí máa ń bá àgbàlagbà sọ̀rọ̀. Ó ti ní béèyàn tí máa ń dáhùn ọ̀rọ̀ níwájú àgbàlagbà. Ó ti ní béèyàn tí máa ń ṣe nínú ọ̀rọ̀, nínú ìṣe.
A gbọ́dọ̀ bọ̀wọ̀. Ẹ gbọ́, ní tí mo ti sọ fún àpọ́nlé ni. Àgbàlagbà báyàn sọ̀rọ̀ kéèyàn ò jókòó ló sọ wípé kí o dìde dúró níwájú arúgbó, níwájú orí ewu ẹni tó dàgbà. Tó bá fẹ́ bá àgbàlagbà sọ̀rọ̀, ó dìde ni, àfi bọ́ bá ní o jókòó. Tó bá fẹ́ bá ẹni tó jù ọ lọ sọ̀rọ̀, ọ̀wọ̀ ni, ó dìde ni. Èèyàn wọn è bá èèyàn sọ̀rọ̀ níwájú àgbàlagbà kó gáàsì kó wá fọwọ́ gẹ, kó fọwọ́ ṣe abara báyìí. Rárá, ó dìde dúró, ó káwọ́ rẹ sílẹ̀, ó kà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ọ̀wọ̀ ni tí wọn náà bá ṣe wọ́n á ṣe sí ọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní kí o bọ̀wọ̀ fún ojú arúgbó. Èyí sún àgbàlagbà lóhùn, èyí jágbe má àgbàlagbà. Bẹ́ẹ̀ ni, èyí bú àgbàlagbà. Bẹ́ẹ̀ ni, ìpele ọ̀nà tí a lè gbà bọ̀wọ̀ fún àgbà ni mo ń sọ fún wa. Tí wọ́n bá ń sọ̀rọ̀, á dákẹ́. Nígbà wọ́n bá sọ̀rọ̀ yẹn tán, á wá sọ. Èyí bínú sí ẹni tó bá jù yàn lọ o. Torí ìbínú ò mọ nǹkan kan, ìbínú lè mú kó o sí ọ̀rọ̀ sọ. Tó bá sì sí ọ̀rọ̀ sọ gbọ́, ẹlẹ́dàá àwọn arúgbó yẹn ní ọba yẹn wí. Nítorí n tó ti sọ ni wípé bọ̀wọ̀ fún wọn. Èèyàn ò gbọ́dọ̀, èèyàn ò gbọ́dọ̀, èèyàn ò gbọ́dọ̀ bú wọn. Èèyàn ò gbọ́dọ̀ ta wọ́n lóhùn. Ìpè Ọlọ́run, àṣẹ Olúwa ni pé kí o dìde dúró níwájú orí arúgbó, orí ewu, kí o bọ̀wọ̀ fún wọn. Bíbọ̀wọ̀ fún ó ní í ṣe pẹ̀lú kó pọ́n wọn lé nínú ọ̀rọ̀, kó yẹ wọn sínú ọ̀rọ̀, tí jẹ́ wọn sọ̀rọ̀ tán, má gbó wọn lóhùn, jẹ́ wọn sọ̀rọ̀ tán. Kí wọ́n èyí àgbàlagbà sọ̀rọ̀ kéèyàn ọmọ pòṣé. Pé tí wọ́n bá pòṣé, orí wọn fín ló túmọ̀ sí yẹn. Orí wọn fín ló túmọ̀ sí eyín pòṣé, òṣè pípa ìṣe nǹkan gidi. Àwọn nǹkan yìí a gbọ́dọ̀ kíyèsí, a gbọ́dọ̀ kíyèsí. Ara tí máa ń mú kó dára fún yàn, tí sì máa ń mú kéèyàn tọ́jọ́ láyé, ó ń bẹ nínú rẹ̀ o. Kéèyàn bọ̀wọ̀ fún àgbà, bàbá èèyàn, ìyá èèyàn, ẹ̀gbọ́n èèyàn, ọ̀gá èèyàn, ẹni tó jù ní lọ, kéèyàn bọ̀wọ̀ fún wọn, dìde dúró láti bá wọn sọ̀rọ̀. Fi ọkọ́wọ́ gbéra láti bá wọn sọ̀rọ̀. Má gbó wọn lóhùn, má pòṣé, má sún wọn lóhùn, má jágbe mọ́ wọn. Jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán kó o tó sọ. Tẹ́ fún wọn, bóyá obìnrin ni ẹ kúnlẹ̀ láti kí wọn, dọ̀bálẹ̀ láti kí wọn, bóyá ọkùnrin ni ọ́. Bọ́ sí abala ìkẹta. Èyí ni ìdí tí a fi ní láti bọ̀wọ̀ fún àgbà. Gbọ́. Ìdí rẹ̀ tá a fi ní láti bọ̀wọ̀ fún àgbà. Ìdí àkọ́kọ́, àṣẹ Ọlọ́run. Ìdí èkejì, àgbàlagbà tó ju àgbàlagbà lọ lọ́lọ́run. Ìdí rẹ̀ tó fi wípé ó mọ̀ pé àgbàlagbà tó ju àgbàlagbà lọ, òun náà ló sì ṣètò àgbàlagbà tara. Nítorí náà ó retí rẹ̀, àṣẹ Ọlọ́run ni láti ṣe. Èkejì ni wípé ó jẹ́ àmì pé èèyàn bẹ̀rù Ọlọ́run. Ló sọ, ó ní kí o sì bẹ̀rù Ọlọ́run rẹ, èmi ni Olúwa. Ó jẹ́ àmì. Ó túmọ̀ sí pé ẹni tí ò bá bọ̀wọ̀ fún àgbà, kò bó ti wọ̀ mọ́ gbàdúrà, bó ti wọ̀ mọ́ ṣe, ó ti wọ̀ mọ́ ṣe, àpẹẹrẹ Ọlọ́run ó rí gẹ́gẹ́ bí ẹni tí ó bẹ̀rù òun. Ẹ mọ̀, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run yóò pa òfin ẹ̀ mọ́. Òfin Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ìlànà Ọlọ́run ni wípé ká bọ̀wọ̀ fún àgbà. Ǹjẹ́ mo gbàdúrà lénìí fún ìwọ tó ń gbọ́ mi, gbogbo èyíkéyìí ẹ̀ṣẹ̀ tí o ti lè ṣẹ̀ nípa títàpá rírí àwọn àgbàlagbà fín, k'Ọlọ́run kó dáríjì ọ́. Torí pé o gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, tó o sì bà ọkàn jẹ́, torí pé o mọ̀ ni, tàbí ìwọ mọ̀ kò sì yí ọ débẹ̀, lórúkọ Jésù, adáríjì ọ́ lónìí. Gbogbo ibi tó o ti ta àwọn àgbàlagbà lóhùn, àwọn òbí rẹ ni, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni, ọ̀gá ni, àwọn tó ju ọ lọ, gbogbo ibi tó o ti gbó wọn lóhùn, gbogbo ibi tó o ti ta wọn lóhùn, gbogbo ibi tó o ti bú wọn, gbogbo ibi tó o ti dìde lójú wọn, níwájú wọn, tó o ti bínú jáde, gbogbo ibi tó o ti sọ̀rọ̀ òdì, k'Olúwa kó dáríjì ọ́. Bó o ti rí ara rẹ, tó o sì rí ọkàn rẹ sílẹ̀, gba ìdáríjì o, gba ìdáríjì o, gba ìdáríjì o, adáríjì ọ́ o. Gbogbo bí o ti ṣẹ̀ sí Ọlọ́run láti pàṣẹ àwọn tó ju ẹ lọ, lórúkọ Jésù adáríjì ọ́. Lórúkọ Jésù látòní lọ, ní tí ó wàá mú wàhálà wá ò ní ṣe mọ́. Lórúkọ Jésù, ọwọ́ ìbáwí náà ká mú kúrò lára ẹ̀, káyé rẹ ó máa lọ síwájú. Lórúkọ Jésù, ẹ̀mí tí wàá bọ̀wọ̀ fún àgbà kó wọnú ayé rẹ lọ. Ẹ̀mí tí bọ̀wọ̀ fágbà kó wọnú ayé rẹ lọ. O ò ní ṣìṣe mọ́, o ò ní ṣìṣẹ́ gbé, ọ máa mọ̀ ọ́n ṣe. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Mo gbàdúrà ọ̀nà rẹ tó ti dí tẹ́lẹ̀ kó là. Lórúkọ Jésù, ilẹ̀kùn àánú àti ìrànlọ́wọ́ ojú rere Ọlọ́run kó ṣí fún ayé rẹ. Ayé rẹ kó máa lọ síwájú. Gbogbo ohun tó wà lójú ọ̀nà tó dí ọ lọ́wọ́ kó kúrò ńbẹ̀. Agbára òkùnkùn, agbára ogun ìdílé kó gbiná kúrò lọ́nà rẹ. Bẹ́ẹ̀ lórí àṣẹ ọ̀run gùn lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ Ẹ jáde kẹ́ ẹ lọ mọ́ ṣe rere.